Ṣó dáa kíyàwó kọ́lé láì sọ fọ́kọ ẹ̀?
Kíyàwó kọ́lé kó má sọ fún ọkọ ẹ̀ wẹ́, ní gbogbo nǹkan ní ilé ayé yìí, ọ̀tún òsì ló bọ́ sí.
Ọkọ.
Ilé nìkan kọ́ lobìnrin lè kọ́ tí ò ní sọ fọ́kọ ẹ̀. Obìnrin míì lè ra mọ́tò kó má sọ fọ́kọ ẹ̀. Obìnrin míì ó lè máa ṣe passport àti travel out kó má sọ fọ́kọ ẹ̀. Oríṣiríṣi nǹkan ni a rí, so kò kí ń ṣe lọ́rọ̀ ilé nìkan. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ó ní angle ibi tí ó bá wà. Tó bá jẹ́ pé ìdílé tí ìfẹ́ àti òótọ́ wà, òtítọ́ wà, tó jẹ́ pé wọ́n jọ máa ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ara wọn ní kíkún, tó dẹ̀ jẹ́ pé ọkọ ò ní tako ìyàwó, ìyàwó ò ní tako ọkọ, kí irú ìyàwó yẹn kó wá lọ kọ́lé láì má sọ fún ọkọ ẹ̀, kò dáa. Tó bá ọkọ, kò sí bí ọkọ yẹn ṣe lé ẹ̀mí ìdáríjì tó, kó tó dáríjì ìyàwó ẹ̀, ọ̀wọ̀ ọ̀wọ̀ máa kọ́kọ́ wà. Kò bá jẹ́ pé láàrin ara wọn náà ti máa settle ẹ̀, àbí kó jẹ́ pé àwọn ará àta máa wá bá wọn dá sí i. Ṣùgbọ́n ní inú ilé tó ti jẹ́ pé wàhálà náà máa ń sábà, wọn ò ń sọ̀rọ̀ àsọyé ọ̀rọ̀ láàrin ara wọn, oníkálukú ti bá tiẹ̀ lọ, ọkọ ń ṣe èyí tó wù ú, ìyàwó ń ṣe èyí tó wù ú, kò dẹ̀ sẹ́ni tó lè control ẹnì kankan nínú wọn. Tí ìyàwó dẹ̀ lọ kọ́lé báyẹn, mi rò pé yẹn gan, mi rò pé yẹ kó di wàhálà. So ó depend lórí angle tá a bá gbà wò.
Kíyàwó kọ́lé láì sọ fọ́kọ ẹ̀. Ṣó dáa kíyàwó kọ́lé láì sọ fọ́kọ ẹ̀?
Ah, ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè ńlá ni. Lákọ̀ọ́kọ́, kò lẹ́tọ̀ọ́ fún ìyàwó láti kọ́ ilé tí ọkọ ẹ̀ ò ní mọ̀, torí pé nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú ìdílé yẹn ò lè tòrò mọ́, torí ọkọ yẹn ò lè nífẹ̀ẹ́ mọ́. Ìkejì, ọkọ yẹn ò lè gbẹ̀rí ẹ̀jẹ̀ mọ́ níbì kankan. Ṣé wá rí tó tún wá burú jù bẹ́ẹ̀, a lè sọ pé ó tún wá ní ọ̀nà míì. Ìdí mo sọ pé ó ní ọ̀nà míì ni wípé ẹ mọ̀ pé oríṣiríṣi ọkùnrin ló wà. Àwọn ọkùnrin mi máa ń sọ, èmi léèyàn kan tó sọ pé ìyàwó òun ò gbọdọ̀ lówó ju òun lọ. So irú ìyàwó bẹ́ẹ̀ tí ọkùnrin ti sọrú ẹ̀ lójú ẹ̀ rí àbí létí ẹ̀ rí, ó máa difficult fún obìnrin yẹn láti sọ fọ́kọ òun pé òun fẹ́ ṣe nǹkan báyìí. Ó ṣeé ṣe kó pa tàbí kẹ̀ kí yóò da ọ̀nà ẹ̀rú tó yẹ pé kò ní rí nǹkan yẹn ṣe mọ́. So ìdí nìyẹn táwọn ẹlòmíì fi máa ń ṣe ní àṣepamọ́. Ṣùgbọ́n lábẹ́ òfin nínú ẹ̀sìn méjèèjì àti ní ti ìbílẹ̀ náà, kò lẹ́tọ̀ọ́, torí pé ọkùnrin adé orí ni wọ́n pè fún obìnrin. So ṣé ó possible kí ọwọ́ fẹ́ ṣe nǹkan kí orí lòun ò mọ̀ sí? Kò possible. Kò possible kí ara kó lòun fẹ́ ṣe nǹkan kí orí má mọ̀ sí. So gbogbo àwọn obìnrin tó bá ń ṣe irú ẹ̀, kí wọ́n jáwọ́. Ẹ tún máa wò lọ́nà kejì, àwọn obìnrin míì wọ́n máa ń padà ń tẹ́bọ̀ ọbẹ̀ ni, torí ọkọ máa padà mọ̀. Bí ó mọ̀ látọ̀dọ̀ wọn, á mọ̀ ń bò mí. Ojú kí náà méjèèjì fẹ́ fi máa wòra wọn. So nǹkan tèmi kàn rí ni pé tí ìjà bá wà ńbẹ̀, wọ́n parí ẹ̀. Kan kò dáa kí obìnrin kó kọ́ ilé tàbí ṣe nǹkan ní àṣírí fún ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rò lérò tèmi nìyẹn. Ẹ ṣé.
Ṣé ó dáa kí ìyàwó kọ́lé láì sọ fọ́kọ ẹ̀?
Kọ́lọ́run kó ṣe dáadáa fún gbogbo wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò rí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n báwo ni ọkọ àtìyàwó yẹn ṣe ń gbé? Kí ìyàwó tó lè kọ́lé láì sọ fún ọkọ, ó máa ti ní bí wọ́n ṣe ń bá a bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Number one, mo ti rí ìgbéyàwó rí tó jẹ́ pé ọkùnrin tí ó ń sọ fún ìyàwó ẹ̀ wípé àláíláí, ìyàwó òun ò lè níláárí ju òun lọ, ìyàwó òun ò lè lówó ju òun lọ. Tó tírú obìnrin yẹn tọ́lọ́run fún lówó, tó bá lo number six ẹ̀ dáadáa, tó bá kọ́lé láì sọ fọ́kọ ẹ̀, mi ò rí nǹkan tó burú ńbẹ̀ o. Torí ọkùnrin míì, wọ́n máa ń dúró ní ìdúró wípé kò ṣe, kò jólúrè ṣe, wọn ò níbi lọ, wọn ò tún ní jẹ́ kí ẹni tó fẹ́ tẹ̀síwájú kó tẹ̀síwájú. So àwọn ọkùnrin tó dẹ̀ ní làákàyè tí wọ́n rí wípé bọ́n ṣe ń rí owó, ọkùnrin míì máa rówó, kò ní mọ bó ṣe máa ná. Tírú ìyàwó bẹ́ẹ̀ bá wá gbọ́n tó kọ, kò ṣáà ń ṣe pé ó forúkọ ọkùnrin míì síbẹ̀, kò dẹ̀ sọ wípé kinní tó wá pé ọkọ ẹ̀ pé ẹ wo ohun tọ́lọ́run ṣe o. Àwọn méjèèjì náà lọ ní wọ́n ní kọ́kùnrin réjò kóbìnrin pa á, kóbìnrin réjò kọ́kùnrin pa á, káróṣọ mọ́dìí káròdì máṣọ kídìí má ti bófo ni o. Tọkọ bá ṣe rere, tíyàwó náà ṣe rere, it's as simple as anything.
Ǹjẹ́ ó dáa kí obìnrin kọ́lé, ìyàwó kó kọ́lé láì sọ fọ́kọ ẹ̀?
Ó dára, ó depend as in ìhà tí ọkọ bá kọ síyàwó. Tó bá jẹ́ pé ọkọ yẹn nà tán fún ìyàwó ẹ̀, kò ní farapamọ́ jẹ ọkọ ẹ̀ níyà.
Pé bóyá òun kọ́lé tí ò jẹ́ kó mọ̀. But tó bá jẹ́ pé bóyá ọkọ tó jẹ́ pé ó ń ṣe tiẹ̀, ìyàwó náà ń ṣe tiẹ̀, bóyá wọ́n kàn bímọ fúnra wọn, bóyá ọmọ náà jẹra wọn, irú obìnrin bẹ́ẹ̀ ó lè kọ́lé síta kó má sọ fún un, kó ṣẹ̀díjọ́ tó bá fẹ́ lọ sílé tó máa sọ fún un pé bóyá òun nílé tóun kọ́ síta. But tó bá jẹ́ pé obìnrin in a no way, kò sí nǹkan tó dáa, kò yẹ ká máa fara pamọ́ fúnra wa, àwa méjèèjì, ọkùnrin àti obìnrin. But tó bá ti wá di pé bóyá obìnrin ṣe tiẹ̀ kí n ṣe tèmi ni, ó lè kọ́lé kó má sọ fọ́kọ ẹ̀, kò sí nǹkan tó bad nínú ẹ̀. But kò dáa kóbìnrin máa fara pamọ́ fún ọkọ ẹ̀.
Ṣé.
For your Umura Nachi Service at Space, Aliati Travelantos ní ẹ bá lọ. For your Umura Nachi Service at Space, Pàṣẹ ní ẹ bá lọ. From Lagos to Medina Street ní tiwọn, àṣepé iṣẹ́ ní Medina àti Mọ́kà. Sí yàrá pẹpẹ láwọn alfa tó dáńtọ̀, ayé gbàdúrà tó clean. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Wọ́n gba sanwó díẹ̀díẹ̀ lọ́dọ̀ tiwọn. Hotel reservation tó súnmọ́ rárá pẹ̀lú Mẹ́kà Mẹ́dínà pẹ́kípẹ́kí. Ẹrù àwọn pásẹ́jà ò sọnù lọ́dọ̀ tiwọn.
For your Umura Naji Service àti
Àti bẹ́ẹ̀ sàlàbí ó mo fẹ́ tẹ́lẹ̀ jọ ìtẹ̀lé. Alábí ló sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o.
Àti fòǹtẹ̀lù.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àti fòǹtẹ̀lù.
Alábí bá sọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.